Tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkonko lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀. Ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá, kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkonko gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́wọ̀n ti máa rí wò. Awíkonko lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá? Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Ẹjẹ́ á mọ̀ kíra wa àjíbí o, ẹjẹ́ á mọ̀ kíra wa àjíbí o, ẹjẹ́ á mọ̀ kíra wa àjíbí o, ẹjẹ́ á mọ̀ kíra wa àjíbí o. Akẹ́dọ̀rọ̀ ogungun, mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé. Ìdí ni wípé kò sí ìlú tó dé tó ti ní bọ́mọ Yorùbá. Onígbìyànjú ni a mọ́ra wa sí. Yorùbá sì ní onígbìyànjú ló ní ìlépa, oní ìlépa ló ní àtìtìbá. Ẹni tí ó bá kò lójú kan kò ní débi tí ń lọ. Ojú a máa wò réré tíhun tíhun, ẹsẹ̀ ní pé bùkéré bùkéré bùkéré. Bó ti wù kí àjò ẹ̀dá ó jìn tó, bí èèyàn bá ti gbé ìgbésẹ̀ kan kó nulẹ̀, ó ti bu ìrìn àjò kù díẹ̀díẹ̀. Yorùbá ní ẹ̀fàdánà dé àjànàkú, ó bù sí ọ̀kánjú àṣe. Àkàndá lórọ̀ lẹ́nu bíi tejò ló kọ tèmi. Ajáwó àrò ní mi agogo nǹkan sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá la bàbá ọlọ́rọ̀ ó ṣe. Ẹ má bínú lórí ọ̀rọ̀ Muyideen ní chájà tí à ń sọ. Ẹ̀rí pé mo sọ̀rọ̀ débì kan, mo wá ní à ń padà bọ̀ ńbẹ̀ pápápá ni eléyìí. Ní tí mo fẹ́ sọ náà ni pé Muyideen as a presenter, nǹkan sì bá tó ní káwọn èèyàn máa ràn lọ́wọ́, ó lọ́nà méjì lẹ́sìn lè ràn lọ́wọ́. Ìsídàkẹ́ send owó sínú àkáǹtì òun again. Ẹlẹ́ẹ̀kejì ni pé kẹ́ ẹ support òun lórí TikTok. Mo wá ní à kí ni Muyideen ní ṣe lórí TikTok? Kí ni sọ lórí TikTok? Lóòótọ́, TikTok a máa fún àwọn èèyàn lówó, àwọn èèyàn rówó ń bẹ̀, and TikTok ló fàyè gba nǹkan kan. TikTok fàyè gba kó play orin olórin kó máa jó sí. TikTok fàyè gba kó kàn dúró síbẹ̀ kó máa wò, kó máa rẹ́rìn-ín, kó máa búyàn, kó máa sọ̀rọ̀, kó máa kí àwọn èèyàn. YouTube ò gbà bẹ́ẹ̀, Facebook ò gbà bẹ́ẹ̀. Àwọn èèyàn tó wà lórí YouTube, àwọn èèyàn tó fẹ́ wo nǹkan tó nítumọ̀ pàápàá. Àwọn èèyàn tó wà lórí Facebook, àwọn tó fẹ́ mọ tí ń lọ. Àwọn èèyàn tó wà lórí TikTok, àwọn èèyàn tó fẹ́ catch cruise, torí pé oríṣiríṣi nǹkan ní bẹ ní orí TikTok náà. Well, ẹni tó wà advice ẹ̀ wípé TikTok ní kó ṣí àbí TikTok ní yóò sanwó fún tó fi nígbàgbọ́ nínú TikTok tó bẹ́ẹ̀ ló à ń bí àwọn èèyàn dẹ̀ ń fún ní gift ń bẹ̀. Ẹ̀ pé mo sọ kíní kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wípé torí bẹ́ẹ̀ nìkan ràn lọ́wọ́ kò túmọ̀ sí pẹ́lú mi ò lè ràn lọ́wọ́. Ràn lọ́wọ́ ẹ̀dá òpin síbì kan náà. Lórí àwọn programs ẹ̀ gangan ni program yìí dá lé lórí. Ǹgbọ́n kí n tó sọ̀rọ̀ síwájú, ẹ jẹ́ n kọ́kọ́ play àwọn nǹkan tí Muyideen ṣe, then ká wá reflect lé lórí kéńkélé, ká wá parí program. God bless you.
Ó ti dàṣẹ, ó ti rí bẹ́ẹ̀, ó ti dàṣẹ lọ́la láhàólà wà lákùátà ìlà bìlà ìyàzim. Amínà yàláwù, amínà kún fàyàkùn, amínà yàláwù, amínà kún fàyàkùn. Àmín lórúkọ Jésù, àmín lórúkọ Jésù, àmín lórúkọ Jésù. Gbọ́, aláṣẹ ọ̀run, àṣẹ́gun, àṣẹ́ntẹ̀dùmarè, Olúwayé, thank you so much. God bless you, God bless you, God bless you. Thank you so much. God bless you. Appreciate you. Olúwayé, I really appreciate you, appreciate you. God bless you so much. Olúwayé, thank you so much. Olúwayé, God bless you. Olúwayé, thank you so much. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ jẹ́ ká jọ yànnàná òwe yìí. Olúwayé o, Olúwayé o, Olúwayé o, Olúayé o, ìkọ́ kì í kọ́ bálá, ìkọ́ kì í kọ́ ejò lẹ́sẹ̀, agara kì í dá oníṣẹ́ Ọlọ́run. Olúayé o, Olúayé o, láti òní lọ, ipá ayé ò tún ká ọmọ o. Láti òní lọ, Olúayé, ipá ọ̀tá ò tún ká ọmọ o. Bẹ́ẹ̀ ni, Olúayé o, gbogbo ibikíbi tó o bá ti ń dé láyé, ó máa bá àánú Ọlọ́run pàdé ni o. Láti òní lọ, Olúayé, gbogbo ibikíbi tó o bá ti ń dé láyé, ó máa bá àánú Ọlọ́run pàdé ni o. Olúayé o, láti òní lọ, gbogbo ibikíbi tó o bá ti ń dé láyé, ó máa bá ojú rere Ọlọ́run pàdé ni o. Olúayé o, ibikíbi tó o bá ti ń dé láyé, ó máa bá ojú rere Ọlọ́run pàdé ni o. Olúayé, láti òní lọ. Òun náà la pè ní ìsáàsùn, òun ni pósí adìyẹ. Ìsáàsùn ọbẹ̀, òun ni pósí adìyẹ. Ó ti dàṣẹ, ó ti rí bẹ́ẹ̀, ó ti dàṣẹ lọ́la láhàólà wà lákùátà ìlà bìlà ìyàzim. Amínà yàláwù, amínà kún fàyàkùn, amínà yàláwù, amínà kún fàyàkùn. Àmín lórúkọ Jésù, àmín lórúkọ Jésù, àmín lórúkọ Jésù. Gbọ́, aláṣẹ ọ̀run, àṣẹ́gun, àṣẹ́ntẹ̀dùmarè, Olúayé, thank you so much. God bless you.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dùn, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́ òun fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rí mu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dìsẹ́mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ̀rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yìí jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Well, mo nígbàgbọ́ pé ẹ rí program Mr. Muideen Ekuyọyín. Inú mi dùn pé òun òpin rẹ̀ ní Muideen Àgbàlá Gabriel, ó ní Muideen Ekuyọyín. Ẹ wá wò ó, because kò sí nǹkan méjì tó ṣe mí nígbà tí mo ráwọn program yẹn ni pé mo ti rẹ́rìn-ín, mo ti yó dáadáa. Pàtí mo rí bí Jago ṣe ń kan rí mọ́nú, tí wọ́n rí inú, tí ń jùsẹ́ sófurufú, tí ń gbàdúrà. Ta ní gbàdúrà fún? Sóun lè gbàdúrà fún yẹn, ó lè sẹ́ni ọ̀gbàdúrà fún rẹ̀. Wọ́n lágbára díẹ̀ o. Yóò bá ti lọ, wọ́n bọ̀, wọ́n ní iṣẹ́ tó bá lè lọ̀lẹ́ ó padà ṣe láyé ẹ̀. Iṣẹ́ tó ṣe kíni, iṣẹ́ tó bá lè lọ̀lẹ́ ó ṣe. Ọmọ ẹlẹ̀ Bẹ́ẹ̀ bá tó bed ṣe, tẹ́ ẹ tó ṣe référéfé, tẹ́ ẹ tó aṣọ ẹ̀tẹ́, tẹ́ ẹ gbọ́nù, tẹ́ ẹ clean ẹ̀ dáadáa, bẹ́ẹ̀ bá bọ́ bá sùn síbẹ̀, yóò padà kúrò ńbẹ̀, yóò padà bọ́ sílẹ̀ lẹ̀. Bẹ́ẹ̀ bá ní kí ló dé? Ah, nígbà ní kó sùn sórí bẹ́ẹ̀ nínú ooru mú lórí bẹ́ẹ̀dì, mo rí pé lẹ́ẹ̀lẹ̀ tutù torí pọ́ máa lẹ̀ ní ilẹ̀ náà ni wọ́n máa lọ. Ok, Muyideen, ọ̀rọ̀ Muyideen wà dẹ́ńtà ní kó ṣe tó tó lòun ò lè ṣe tó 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 ọ̀lẹ́wo sẹ́tọ̀rọ̀ ṣe ní gbogbo tí ń bẹ ní ayé. Muyideen náà wá rí nǹkan kan míì ṣe yàtọ̀ sí ẹjọ́ rírò lórí TikTok. Ó rọrùn fẹ́ni tó bá mẹjọ́ rò, bá a ṣe mẹjọ́ rò sí kọ́ lọ́lọ́run ṣe é dáni lóhùn bẹ̀, kọ́ lọ́lọ́run ṣe é déni ládé ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fún gift tán fún mi rí lélẹ̀, tó túmọ̀ sí pé sympathy díẹ̀ sì kù lára ẹ̀. Àwọn èèyàn sì ń pity ẹ̀, àwọn èèyàn sì ń ṣe láàánú. Well, ntẹ́mi kàn rí ń bẹ̀ ni wípé ṣé Muyideen ó rí mú padà mentally? Advice wo tàbí help wo làwọn èèyàn ń ṣe láti mú Muyideen padà bọ̀ sípò? Àbẹ́yẹ́ bìlì pé Muyideen wà òkè, báwo ni yóò ṣe move on pẹ̀lú life ẹ̀? Can he have his own family? Ṣé Muyideen ronú jọ kan yóò sọ pé òun fẹ́ fẹ́yàwó, òun náà fẹ́ bímọ? Bó bá wá rò ó pé òun fẹ́ fẹ́yàwó, irú obìnrin wo ni yóò fẹ́ Muyideen? Kí ni Muyideen ò fi gbọ́ bùkátà ìyàwó tó fẹ́ lágbàlá Gabriel? Kí ni fate ẹ̀? Só ti fílẹ̀ kọ́ máa lọ? Ta nìyẹn náà fẹ́ padà fẹ́? Kí ló fà á tán méjèèjì ò fi bímọ fúnra wọn tẹ́lẹ̀? Well, oríṣiríṣi nǹkan la padà gbọ́ later. La gbọ́ tán sọ wípé ìyàwó yìí ní fibroid nígbà yẹn. To the best of my understanding, a gbọ́ ni o, mo gbọ́ ni o, to the best of my understanding, Ọlọ́run ní sọmọ, ṣùgbọ́n sáà méjèèjì make ara wọn available nígbà tí wọ́n jọ wà? Ṣé contact wà láàrin wọn? Ṣé kí ló orúkọ ẹ̀, ṣé chemistry ń bẹ láàrin wọn? Ṣé wọ́n relate gẹ́gẹ́ bí tọkọtaya gidi lóòótọ́? Ta ló ń drag nìkan? Ta ló ń lead? Ta ló ń follow? Ìyàwó ló ń lead ní àbóhùn? Ṣé Muyideen mọ̀ bá ṣe ń lead in relationship? Bó ló kó pẹ̀lú marriage ẹ̀? Kí làwọn nǹkan tó padà ṣẹlẹ̀? Then accusation pẹ̀lú Àgbàlá Gabriel wípé Àgbàlá Gabriel ń bá òun, ó ń báyàwó òun lájọṣepọ̀, ó wrong, because to the best of my understanding, ìyàwó, with due respect o, ìyàwó tó fẹ́ mú fún Muyideen kò ń ṣe standard Àgbàlá Gabriel. Òkú kì òkú òpapọ̀ mọ́yàwó, ó jìnnà síra wọn, ó rí lè jìnnà síra wọn. So, and again, to the best of my understanding, kálágbàlá Gabriel jẹ́ oníṣe, better women wà ńlẹ̀ fún un láti relate pẹ̀lú. So wrong accusation ni, kò dẹ̀ make sense. Ìfojú olóore gúngi náà ni. Mo mọ̀ pé Muyideen ṣe gbogbo yẹn láti create attention fáwọn èèyàn, láti listen sí fáwọn èèyàn, láti fún ní sympathy. Kò wá mọ̀ wípé irọ́ ò kí ń last. Bí bá sáré tó mẹ́hẹlẹ jẹ̀lẹ́ńkẹ́ lóòótọ́ máa ba lójú ọ̀nà. Wọ́n ní kó wá proof ẹ̀, kò rí proof, insinuation lásán ni. Ńbo náà ti bára wọn láṣepọ̀? Ńbo náà jọ lọ rí? Kí lọ́jọ́ pa wọ́n pọ̀ rí? Ìrìn àjò owó náà jọ rìn rí? Sàn jọ gbéra wọn mọ́tò rí? Wọ́n bá jọ gbéra wọn mọ́tò láti bo síbo? Ṣé inú ilé náà ni wọ́n ti ń lọ kì í mọ́lẹ̀? So èyí á mọ̀ sọ wípé nǹkan ṣe Muyideen lọ́pọlọ, ọpọlọ ẹ̀ pé o, ó dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe o. So now Muyideen ti wá, ó ti jojú mẹ́ran. Mo wá wo Muyideen pé ṣé kìí ṣe pé ó ti jẹran, bó ẹ̀sẹ̀ wá fẹ́ jẹ egun, kọ́lọ́ má jẹ́ kó jẹ egun. Nǹkan ọkàn náà ló lè ṣe ò ní pé kó try, kó gbìyànjú láti lọ apologize. Ó lè má lè lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel mọ́ o, but èmi believe pé ó lè ṣe life bó ṣe ń ṣe yẹn, kó apologize tọkàntọkàn.
That is, tó bá realize mistake ẹ̀, then gbogbo àwọn nǹkan tó sọ against Àgbàlá, tó dẹ̀ mọ̀ pé kò rí bẹ́ẹ̀, kó sọ wípé kò rí bẹ́ẹ̀. Kò sọ ọlọ́pàá tí mú yàn ṣe gbogbo eléyìí tó ń jẹnu ara ẹ̀ yà yẹn, tó ń tàkìtì, tó ń forí gúnlẹ̀ yẹn, kó má jẹ́ wípé orí asán náà ni yóò padà ṣe é. Kò sẹ́ni tó fẹ́ kẹ́nìkan pasán o, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó lọ́ máa fi bíyàn, because èèyàn máa ń ṣàwọn nǹkan kan débi ká sọ pé ayọ̀ǹda ìfẹ́ rí ọkàn. Báwọn yẹn bá ṣe ọ́ níbi, tó bá yọ̀ǹda wọn fọ́lọ́run, ọlọ́mọ bí ṣe gbẹ̀san lára ẹni tó ṣèyàn níbi, ṣùgbọ́n táyé fojú èèyàn dáadáa wò. Bí èèyàn kan bá dẹ̀ ṣe dáadáa sí ọ, ṣùgbọ́n tó portray ẹni yẹn léèyàn burúkú, ọlọ́mọ bí ṣe sẹ̀san o. Lára nǹkan tó ṣẹlẹ̀ sí Muyideen yìí, because Àgbàlá Gabriel tó gbà á, ó gbà with love, ó gbà pẹ̀lú gẹ́gẹ́ bó ṣe rí ni. Kì í ṣe pé gbàtáyé mọ Muyideen làgbàlá Gabriel ṣẹ̀ṣẹ̀ wá wà lọ yà, kì í ṣègbà yẹn. Òun ló mú nínú ẹrọ̀fọ̀ ńlọ́jà mọ̀ pé èèyàn kan wà tí ń jẹ́ Muyideen kan, káyín sọ̀rọ̀ kan, akáyín kan, efùrù tètè kan, eyín ikú kan, wọ́n yí wíwọ́n ọkùnrin wíwọ́n yín nìkan ńlọ́jà mọ̀. So wọ́n dẹ̀ gbẹ́ Muyideen lẹ́yìn, eyín yẹn náà lé pọ̀, ó dẹ̀ fi eyín yẹn gé wọn jẹ. So àkàndá ló rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Èyí tó gbèmí wá gangan ni program tí Muyideen ń ṣe. Mo lọ wò dáadáa. Mi ní condemn ẹ o, it is not my culture láti condemn ẹ, ṣùgbọ́n tí mo rí ni pé mo rí ọmọkùnrin tó ń gbìyànjú láti mú ntọ́ wọ́ ntọ́ tẹ̀ tó gbọ́n, ó fẹ́ straight ẹ̀, ṣùgbọ́n kò mọ̀nà tó fi lè gbà straight ẹ̀, ó wá ń ṣàgídí. Àwọn agídí kan bẹ téèyàn máa ń ṣe lórí ẹ̀tọ́. Àwọn agídí kan bẹ tó jẹ́ pé ẹni tí ń ṣagídí gan mọ̀ wípé agídí ọ̀nà àìtọ́ lòún ṣe. So bí ìgbà téèyàn ń yí àgbàdo sẹ́yìn gbà ni gbogbo nǹkan tí Muyideen ń ṣe yẹn, nǹkan ló kàn. Ṣùgbọ́n ṣòro tí Muyideen ní gangan ni pé kì í ṣe Muyideen gangan ni ṣòro. Muyideen ò láwọn èèyàn gidi lára. Ìyà èèyàn jẹ́, honestly, ńlọ́jẹ́ kó pẹ́ ọ̀ dàrú. Kò sẹ́yìn gidi lára ẹ̀. Ẹ bá rí gba tí wọ́n ń pe Mr Kenny ìpọ́n fẹ́ gba 5 million lọ́wọ́ ẹ̀, àwọn tí wọ́n ń bá sọ̀rọ̀, àwọn tí wọ́n ń bá tán sọ̀rọ̀, ẹ̀ sáfún lówó yẹn náà, ẹ̀yẹ má worry, ẹ̀ a máa bá manage ẹ̀, a máa dúró tì í, ẹ̀ sákòókò tiẹ̀ send owó yẹn sí i. Kò sí gbogbo nǹkan tó fẹ́ ṣe náà ní ìsìn, ó nídìí owó. Àwọn tí wọ́n jọ fẹ́ pínwó ni wọ́n wà lẹ́gbẹ̀ẹ́. Àwọn tí wọ́n bí lè gbé Muyideen ti ló kọ́, àwọn èèyàn ti mọ̀ o, àwọn èèyàn like ẹ̀ gan o, kó dẹ̀ máa pawó náà lóko. No, àwọn èèyàn máa ń ní sympathy fún èèyàn. Kì í ṣe pé kò wá fojú olóore tí wọ́n mọ̀ ọ́ mọ́, kò wá fojú ẹ̀ gúngi. Àwọn èèyàn sì padà ṣe lóore náà, irrespective bí tí ò kó rí. Tọ́lọ́ ń bá fún ní second chance, ṣé Muyideen ọmọ lò? But to the best of my understanding, mo believe ó ti kẹ́kọ̀ọ́. Tẹ́kọ̀ọ́ yẹn bá reflect lára ẹ̀ déédéé, bí ò bá wá reflect lára ẹ̀ déédéé, èmi sáà mọ̀ wípé Muyideen ní ti hègbé ìhòòhò ìtànlẹ̀ rẹ̀ lọ́wọ́. Òye tó yé mi nù. Níjọ́ tí wọ́n mú lábẹ́ bíríìjì kóró kan rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ń pé páálí chájà ló kó dání, tí ń pé òǹgàn lè gbé Àgbàlá Gabriel ta. Wọ́n gbé dágbàlá Gabriel ní ayọ̀ kúnú ẹ̀ ló nírètí ní ìrètí ẹ̀ padà bọ̀ sípò. Ó ti sọ ìrètí nù tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kó ta chájà ẹ̀ tán láàrin go slow, kó padà wọnú ilé àlàpà tí ń sùn, kó lọ sùn ńbẹ̀ ni. Kò lówó tí ó fi gbalé, kò lówó tí ó fi gbalé. Chájì ló ní ríta yóò jẹ́ ńbẹ̀ lójúmọ́. So ìgbà tó padà tó dé Àgbàlá Gabriel ní ìrètí padà sílé ayé ẹ̀. Níyà òfòrẹ̀rẹ̀ tó bí náà ń gbára ayé lẹ̀ ń gbé, wọ́n ti ro ń pé ẹni tá a lò gbé òlé pàgọ́ o, ó ti wá kọ́lé, ọmọ mi ti kọ́lé alárùrù. Ọmọ ọ̀tọ̀ kọ́lé alárùrù wá dà, ọmọ ti lọ ilé alárùrù wà ń bẹ̀, torí wípé nǹkan gbogbo nǹkan ṣe fún kì í ṣẹ̀tọ́ ẹ̀. Honestly, àwọn èèyàn kan wà, àwọn ìṣẹ̀dá èèyàn kan wà tó jẹ́ pé ìyà ló yẹ kí wọ́n máa jẹ, ṣùgbọ́n àánú wọn máa ń ṣe wá àfẹ́ kí wọ́n jẹ̀yà ló máa ń padà jẹ jáde. So àwọn kan náà dẹ̀ wà tó jẹ́ wípé ègún kan ń jà wọ́n, ègún kan ń jà lórí wọn. Bóyá ìyá wọn ló jàjàrà téyín ń kan ọmọ, bóyá bàbá wọn ló jẹ àjàrà téyín ń kan ọmọ, Ẹ máa fẹ́ wẹ̀ wọ́n kúrò nínú òṣì, wọ́n máa mú òkun nínú òṣì náà ni. Àpẹẹrẹ irú ẹ̀ ní Muyideen. Kó tiẹ̀ realize for once pé àwọn ń ṣe nǹkan tí ò dáa, kì í ṣe gbólóhùn pé àwọn gbólóhùn tó gbé mi nù ni pé ẹjẹ́ àgbà pé orí ọ̀dọ́ pásítọ̀ ti pín, ẹjẹ́ àgbà pé orí ọ̀dọ́ pásítọ̀ yẹn ti pín tiẹ̀, oore míì ló kù, àwọn èèyàn míì tó wá fẹ́ sórí fún mi ló kù. Ọ̀nà méjì péré náà ni wọ́n sì gbé lè gbà sí mi lóore. Bóyá ọ̀nà àkọ́kọ́ ni pé kán send owó sínú àkáǹtì mi, kán send owó sínú àkáǹtì mi, tàbí kí lórí TikTok kí wọ́n máa fún mi ní gift lórí TikTok. Ń fáwọn èèyàn tí ó ràn lọ́wọ́ ní condition, kán send owó sínú àkáǹtì ẹ̀. Ta ló rówó lọ́fẹ̀ẹ́? Kò sẹ́ni tí ń rí free money. We are all working for money. Gbogbo àwọn tó wà l'abroad tó lójú àánú yẹn, iṣẹ́ tí wọ́n ń ṣe l'abroad, majority wa tá a wà ń bí òṣè o. Ṣùgbọ́n torí pọ́lọ̀ ń dá wọn, àwọn tó wà l'abroad ló rescue wa nígbà COVID-19 ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ni mo sọ, mo fi gbogbo ẹnu sọ o. Gọ́ọ̀mẹ̀ntì kọ́ ló help wa o. Àwọn tó wà lamẹ́ríkà, tó wà ní London, tó wà ní Europe ni o. Àwọn ni ò jẹ́ kébi ó lu ọ̀pọ̀lọpọ̀ wa pa. I can state that categorically. Yeah. I can beat my chest on it pé àwọn ni tó wà l'abroad, wọ́n gbé gbogbo àwọn race wa kúrò nínú tragedy yẹn. Government ò respond. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti help. Kò wá síbẹ̀ yẹn sí tàkìtì tó forí gbólẹ̀ tó kéèyàn ya aláìmoore tó, wọ́n tún padà máa help àwọn èèyàn kan. Bọ́lá ṣe dá wọn nìyẹn. Gbogbo àwọn nǹkan yẹn máa bomi tútù sáwọn èèyàn, sáwọn kọ̀ọ̀kan lára wọn lọ́kàn o. Ó normal because owó táwọn ń ṣe wàhálà gan tó rí, they now give you, you don't now appreciate it. Ní wọ́n á ná lavishly, wọ́n á ń ṣe bí ó ṣe yẹ kó o ṣe. Ẹ̀hẹ́n, wọ́n á ní òkè olùgbà ń rí lọ́fẹ̀ẹ́ àbí? Don't worry, ẹ̀ ń tàn ti họ́bó nìyẹn. So Muyideen, ọ̀gbẹ́ni Muyideen, bó bá jẹ́ pé o létí tó fi ń gbọ́rọ̀, èmi ò rò pé o lè gbọ́rọ̀ tèmi o. Mi rò pé o lè bá pàdé because ọ̀rọ̀ mi ti máa harsh jù fún ẹ. But irrespective bí tí o kò harsh, ó tọ̀rọ̀ ló máa bá ń bẹ̀. Ó tọ̀rọ̀ tí ń bẹ́ ń bẹ̀ náà ni wípé at least for you to have a free mind, free heart, kò mọ́ ní ìdálẹ́bi lọ́kàn ẹ̀ mọ́. O ṣe mistake tó pọ̀, o dẹ̀ ṣe Àgbàlá Gabriel, o dẹ̀ ṣe ẹlẹ́dàá máa nìyẹn. Just go and apologize. Wá sọ wípé ò ní ìdí nǹkan kan lọ́dọ̀ ẹ̀, ntọ́lọ́ ràn sí ọ ti ṣe, ṣùgbọ́n mọ̀ pé ò ṣe dáadáa tó, kàn apologize. So this may be my last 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 program on Muyideen and Agbala Gabriel. Tí kì bá ṣe pọ̀rọ̀ mi jẹ́ jáde, I wouldn't have said anything anymore about it. So kí n lè sọ nǹkan tí mo fẹ́ sọ parí ló jẹ́ kí n wá nípa program Muyideen. Irú program wo ló ń ṣe? Muyideen gbàdúrà nílànà Islam, nílànà Christianity at the same time. Ṣé Chrislam Hub ní kápò náà ni, àbí Alhaji Pastor Olúwo Gbẹ́ngà Adébóyè ní jẹ́ bẹ́ẹ̀? Kọ̀ọ̀kan mú Olúwo mọ́ ni wọ́n nǹkan rí mọ́nú fọ́tọ́ nǹkan Jésù Olúwa wa. Well, bóyá ọ̀dẹ̀ fẹ́ dá church sílẹ̀, bóyá rò pé owó wà ní church, bóyá ó ti wo Àgbàlá Gabriel pé ah, máa yìí tóbi tí máa yìí fi tóbi báyìí náà, kémi náà try ẹ̀, kò sí ìgbà náà, àwọn èèyàn like mi náà. Ah, mọ́tàn rẹ o. Báwọn èèyàn bá wá follow ẹ̀, tó bá lọ ní church tán lúrò pọ́lọ́ ń pè àbí tán sọ pọ́lọ́ ń pè ọ́, àdé àwọn peril ni eléyìí ọ̀kà wá kandá ló rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Ẹ má jẹ́ kí n fàágùn rárá. Like I said, àánú Olódùmarè ò ní fẹ́ nìkan kan yín sílẹ̀ o. Ẹ like, ẹ follow page mi lórí Facebook. Well, ọ̀rọ̀ Muyideen, ẹ̀kọ́ ńlá ni fún gbogbo wa. Kò sọ pé kò stop ẹni tó fẹ́ ṣoore láti ṣoore fáwọn èèyàn o, ṣùgbọ́n ká wo oore tá a bá fẹ́ ṣe, ká dẹ̀ wẹ́n tá a fẹ́ ṣoore fún. Oore tó máa ń dùn lóore tá a bá retí ẹ̀san. Oore tí Àgbàlá Gabriel ṣe fún Muyideen kì í ṣe oore tí Àgbàlá Gabriel retí láti gbẹ̀san ẹ̀ padà. Ìyẹn ni ò jẹ́ kó dùn máa yẹn. Ẹ rí i pé gbogbo bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ tó, Àgbàlá Gabriel ò dún pẹ́kẹ́ mọ́ lórí ọ̀rọ̀ Muyideen. He doesn't say anything because tí bá ń dá Muyideen lóhùn tàbí bá ń reflect sí tàbí ń react sí, bí ìgbà tí èèyàn àti àwọn ọ̀jọ̀gbọ́n ní you shouldn't argue with a fool because people might not know the difference. Reason nìyẹn tí ò jẹ́ kágbàlá Gabriel ló sọ̀rọ̀. Well, ẹ̀kọ́ ló já sàjẹ́ fún wa ṣá.
Àtàwa táwa nílé, àtàwa táwa l'abroad, whoever tá a bá fẹ́ assist, ẹ jẹ́ á wò dáadáa. Níta fẹ́ gbẹ́ lẹ́yìn, ẹ jẹ́ á make sure wípé àfọwọ́ sí wọn lẹ́nu o, because àwọn lè gé èèyàn jẹ́, kéèyàn wá bẹ̀rẹ̀ pé ó gé mi jẹ ni wọ́n á láwọn fẹ́ test eyín tẹ́ bá wọn gbẹ́ ni. Àwọn kàn fẹ́ yẹ òbó yóò mú, àwọn fẹ́ fìlẹ̀ bó ṣe mú sí làwọn wá wò pé ọwọ́ yín ni yóò dáa láti test ẹ̀. So ẹ jẹ́ á wà very careful. Ká ṣoore o, ṣùgbọ́n oore níwọ̀n, ká ṣoore ṣe. Àgbàlá Gabriel, tiẹ̀ ò ní dẹ̀bi o, Ọlọ́run ní sọ tiẹ̀ lẹ́bi o. Ọlọ́run ti san fún ẹ̀dá yóò san fún kálukú wa. Àánú Olódùmarè ò ní fi ọ́ sílẹ̀. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channels mi, Awikonko TV, Awikonko TV, Awikonko Ewì Exponent. Ìyẹn tẹ́ bá fẹ́, ẹ̀yin tẹ́ fẹ́ gbọ́ àwọn ewì mi, mi kó papọ̀ mọ́ o. Òye iṣẹ́ yìí ti yé mi gan, mi kó papọ̀ mọ́. And again, mo fẹ́ kẹ́ni tó bá fẹ́, ntí kálukú bá fẹ́ ni kí kálukú lọ síbẹ̀ directly. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi pàdé lórí Onídèmọdè Game Show, Onídèmọdè Yorùbá Game Show, ẹ jẹ́ á pàdé ní Authentic Yorùbá TV. God bless you all. Tẹ́ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Lágbára Ọlọ́run, èmi náà reflect lórí ọ̀rọ̀ Délé Fárótìmí àti bàbá wa Afẹ́ Babalọ́lá láìpẹ́. God bless you.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show, Onígbèmọdé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, Onígbèmọdé.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.